Akẹ́kọ̀ọ́ Poli Ìbàdàn 10 dèrò iléèwòsàn lẹ́yìn tí wọ́n fa gáàsì olóró símú. Kò dín ní akẹ́kọ̀ọ́ 10 láti iléèwé gbogbo-nìṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, The Ibadan Polytechnic, tí wọ́n balẹ̀ sí iléèwòsàn lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 11 oṣù kejì ọdún yìí lẹ́yìn tí wọ́n fa gáàsì olóró kan símú. Ohun tí a gbọ́ ni pé lẹ́yìn tí àwọn ọmọ náà tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀ka tí wọ́n ti ń kọ́ nípa àyẹ̀wò ẹ̀jẹ̀, Department of Science Laboratory Technology (SLT), parí ìdánwò ráńpẹ́ ni wọ́n lùgbàdì afẹ́fẹ́ olóró náà. Gẹ́gẹ́ bí àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣojú wọn ṣe ṣàlàyé, wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ méjì kan ni wọ́n bá ara wọn jà lẹ́yìn ìdánwò ráńpẹ́ tí wọ́n ṣe. Níbi tí wọ́n ti ń gbìyànjú láti là wọ́n ni wọ́n ti ní ọ̀kan nínú àwọn tó ń jà náà gbé èròjà gáàsì tó lè sé èémí mọ́ èèyàn lára jáde tó sì fi sínú afẹ́fẹ́. Èyí ló mú ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà ṣubú lulẹ̀ nígbà tí wọ́n fa kinní ọ̀hún símú, àwọn míì dákú lọ́rọ̀gbọ̀dàn. Kíá ni wọ́n sáré gbé wọn lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn UCH ní Ìbàdàn àti ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ring Road State Hospital. Ohun tí wọ́n fà símú náà kò tí ì di mímọ̀ lásìkò tí à ń kó ìròyìn yìí jọ. Lọ́gán tí ìpèdè etígbọ̀ọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ní kọmíṣánná ètò ìlera Ọ̀yọ́, Dókítà Olúwaṣẹ́rìmí Ajétúmọ̀bí, kó ikọ̀ lẹ́yìn lọ sí àwọn ilé ìwòsàn tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ti ń gba ìtọ́jú. Dókítà Adéjùmọ̀bí tún fìdí rẹ̀ múlẹ̀ pé ara àwọn akẹ́kọ̀ọ́ náà ti balẹ̀, wọ́n sì ti ń gba ìtọ́jú tó yẹ. Ó rọ àwọn aláṣẹ iléèwé Poli Ìbàdàn láti wádìí ìṣẹ̀lẹ̀ yìí finifini kí wọ́n sì rí i pé àwọn tó lọ́wọ́ níbẹ̀ kojú òfin. Bákan náà ni kọmíṣánná sọ pé ó ṣe pàtàkì káwọn aláṣẹ iléèwé máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ iléèwé wọn. Ajétúmọ̀bí sọ pé èyí yóò jẹ́ kí wọ́n dẹ́kun ìwà tó lè da omi àlàáfíà ìlú rú àti ìwà jàgídíjàgan. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.